The celebration of International Mother Language Day 2026 came alive in Lagos as Walnut Book Club, in partnership with DDL Marketing and Consultancy Service Ltd and EverythingLiterature Ltd, hosted a vibrant cultural and educational event. Held on Friday, March 6, 2026, at the National Library of Nigeria, Yaba, Lagos, the gathering brought together students, educators, and stakeholders to celebrate the richness of indigenous languages. Following their arrival, participants from invited schools were taken on an enlightening tour of the National Library, led by Obianuju Onuorah, giving them a deeper appreciation of knowledge preservation and literary heritage. A total of 16 schools, both public and private, from Education District 4 participated in the event, creating a diverse and engaging learning environment. Delivering the welcome address, the convener, Ndidi Chiazor Enemmo, warmly received guests and highlighted the core mission of the initiative.
General Assembly of the United Nations Educational, Scientific and Cultural Organization, that is UNESCO, approved and proclaimed February 21 as International Mother Language Day. Consequently, the event must
To ensure that indigenous languages continue to thrive. She noted that the project, now in its third year, remains committed to promoting local languages through creative expressions such as songs, dance, games, and storytelling.
Thrive. We cannot afford to let our languages go into extinction. That is why we have undertaken this project and have consistently kept the fire burning for the past 5 years and counting. The theme for this year's celebration is Youth Voices on Multilingual Education. This theme is a clarion call to all the younger generation to be deliberate in embracing multilingualism and to consistently promote their indigenous languages. This can be done through songs, dances, games, and other artistic expressions. It has become imperative for everyone to pay close attention to the issue of the mother tongue. A language is an embodiment of a people's culture, and if a language gets eroded, the history and culture associated with that language are equally impacted. International Mother Language Day is marked globally.
This year's theme, Youth Voices on Multilingual Education, she described it as a call to action for young people to embrace multilingualism and take pride in promoting their native languages.
Globally every
Goodwill remarks were also delivered by Promise Aworoti, representing the Permanent Secretary and Tutor General of Education District 4, who commended the initiative and its impact on language development among students.
Whom I'm honored to represent today at this celebration of International Mother Language Day. This special day reminds us of the importance of our mother languages in preserving our culture, our identity, and heritage.
The event also featured the presence and support of key partners and sponsors, including First Bank of Nigeria, Fidelity Bank, Maltina, Skymark Partners, Purple Shelves, and EverythingLiterature Ltd, all contributing to the success of the program.
So how many of you understand Igbo? Should I speak in Igbo? Eh? Do we have somebody that will interpret for me in Hausa, in Yoruba, in Efik, in Ibibio, in Calabar? Do we have somebody that will interpret?
One of the major highlights of the day was a series of performances and presentations by students who showcased their talents through drama, poetry, and cultural displays in their indigenous languages. Participating schools included Aje Comprehensive Junior High School, All Nations Primary School, Yaba, and Auntie May Primary School, Idimu, among others, as well as contributions from staff of the National Library.
Nigeria, alọtụwanya ajekadalọ ike uche kalọ weye ìmọ̀tò nalọwẹ. Nigeria alọwà tọ́wọ́ kálọ́tà jẹ́ kádà lọ. Ìtọ́ máa jẹ́, ìtọ́ máa kápá, ìtọ́ máa kápá ìjù, ẹ̀rọ màá náà òjijì ọjẹ́,
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga, bí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là á rí, bí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé, là á tẹpá mọ́ṣẹ́ ẹni. Ìyá rẹ lè lówó lọ́wọ́, bàbá rẹ lè lẹ́ṣin léèkàn, tó bá gbójú lé wọn, ó tẹ́ tán ni mo wí fún ọ. Ṣé ó bàbá ní ẹ̀wọ̀n? Ìyẹn kì í tọ́jọ́, ohun tí a bá fara ṣiṣẹ́ fún ló ń pẹ́ lọ́wọ́ ẹni. Apá lará, ìgúnpá ni iyèkan. Tí ayé bá fẹ́ ọ lónìí, tó bá lówó lọ́wọ́, wọ́n á tún fẹ́ ọ lọ́la. Àbí kò wà ní ìmọ̀ àtàtà, ẹ̀yà rẹ̀ sí tẹ̀ríntẹ̀rín. Jẹ́ kí ó lè ní o rárá, kí o sì rí nǹkan tí máa yínmú sí ọ. Ẹ̀kọ́ sọ́ni dọ̀gá, dára kí o kọ́ dáadáa, kí o sì rí ọ̀pọ̀ ènìyàn. Àwọn ṣẹ̀rírìn, dákun má farawé wọn. Ìyà ń bẹ fún ọmọ tí kò gbọ́, ẹkún ń bẹ fún ọmọ tó ń sáré kiri. Má fi òwúrọ̀ ṣeré ọ̀rẹ́ mi, múra síṣẹ́, ọjọ́ ń lọ. Ẹ ṣeun. Ẹgbẹ́ alápámáṣiṣẹ́ tòun ti òní dọ̀là, ẹni bí ọ̀lẹ kan kò rọ́mọ bí, ẹ wá parí ọ̀lẹ o, ọ̀lẹ o. Iyán funfun lẹ́lẹ́, ọba ní fowó jẹ, ìjòyè àtàtà láwùjọ òkèlè, òṣùpá fẹ̀yìntì, ọrọ̀ má délé ọ̀lẹ, ọ̀rẹ́ ilá, ọlọ́rọ̀ ẹ̀gúsí, ìmùlẹ̀ tẹ̀tẹ̀, kò sọ́bẹ̀ tí ò bá rẹ̀, ẹ̀gbin nìkan lèèwọ̀ rẹ̀. Láfún ló ń jẹ wọn ní ilé aláké, àmàlà ló ń jẹ wọn ní Ìmẹ̀sí òkè, iyán ló ń jẹ wọn ní ilé kùkú, àjẹ bọ́kọ lọ́kọ ẹ̀tẹ́, àjẹ ìgò lọ́kọ, àjẹ rẹ́rìn òfófó, àjẹ
Àjẹ náà, àjẹ ni, àjẹ everything, àjẹ everything.
Ayé kò tí ẹni ohun tí òyìnbó ẹ pariwo ìyá o.
Aha m bụ Nwaada Ọkịka Chinenye Nwa. Abụ m onye Ụmụnri nke dị n'okpuru ọchịchị Nnewi South Local Government nke Anambra Steeti. Ọrịa ekelekwa m unu ọzọ. A sị ka m kọrọ mbụ. Ẹ jẹ́ kí a dúró pẹ̀lú èdè wa nítorí èdè wa ní ilẹ̀ wa. Àwa ní ohun tuntun, a ní agbára tuntun, a ní ìrètí tuntun fún ilẹ̀ wa. Ẹ máa sọ pé a kéré nítorí inú wa kún fún iná, iná ìyípadà, iná ìmọ̀, iná tí ó tan ìmọ́lẹ̀ sí ayé. A kì í bẹ̀rù ìjì, a kì í bẹ̀rù òjò, ohùn wa yóò gbọ́ gẹ́gẹ́ bí ìlù tó ń dún ní àárín ọjà. Ẹ ṣé.
Oh, God bless you. That is West Big Girls Junior High School.
Ntorobịa anyị na-abụkarị na-atụle onwe onye uche ma tinyekwa aka n'ihe ọjọọ dị iche iche. Nke atọ bụ nsogbu enwere n'ụlọ ọrụ ma ọrụ mmepụta ngwaahịa dị iche iche. Nke a mere na ọtụtụ ndị ntorobịa anyị gụrụ akwụkwọ ma mee ọfụma ụlọ akwụkwọ ugbu a na-achọ otu a ga-esi na-eme na mba ofesi. Ajụjụ mee.
Akeem Lasisi. Adding color and cultural depth to the event was the compere, renowned poet, who engaged the audience with rich poetic renditions in Yoruba and interactive exchanges with students in their native languages.
Àwọn sí gbogbo kìlọ̀. Àwọn ọmọ báwa ló ṣàtìgbà létí gbòdò tó lè gbogbo bàbá ẹni lọ́wọ́ ẹni kàmí àlàjọ ọmọ làìsí òun wí. Èmi ni wọ́n ń bú yẹn o.
Àwọn ọmọ èrè ìta. Ó ní kó lọ́kí lọ́kí o. Gbogbo ọmọ ẹ̀gbọ́n mú kí ìyẹn lọ tún lọ sí. Akéré màdùn tí mo kí kọrin sálẹ̀ odò. Àsìmọ́dù ìwà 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 ìwà. Àwọn ọmọ.
Lè sí ọ̀tọ̀. Ọmọ Ìbàdàn wọn ní Ìbàdàn tí ọ̀jà lè lójú ní kúrọ́. Ó lè tún gbé wúrẹ́ lè tún gbẹ́gùn kan kọ́ èyí tí ń gbóbìnrin rọ̀gọ̀dọ̀ rọ̀gọ̀dọ̀ nǹkan mi àlàáfíà ọ̀rọ̀ làìsí òun.
Àwọn ẹ̀gbá ń kọ́, àwọn tó ń kọ́ ní mẹ́ta àwọn ọmọ mi sọ́mi sọ́mọ̀ wọ́n sì kó dòdò. Wọ́n gorí ẹ̀bà, wọ́n gorí ẹ̀bà sí kòtò Olúmọ.
Ẹ gbà mí o, Ìjẹ̀bú.
Àwọn ọmọ ẹgbẹ́ ìsìnkú ọmọ Ọ̀ṣun o. Mo kọ́lé sórí àpáta níbi tó mi pé. Mo kọ́lé sórí ìdí níbi tó ṣòfin wọ̀. Èmi lọ́mọ akẹ́kọ̀ọ́ ló kọ́. Èmi lọ́mọ ìdí o. Èmi lọ́mọ ìdí o. Ọmọ Ọ̀yọ́ mi ní mílíọ̀nù àdùnkàn, Ọ̀yọ́ ọmọ Aláàfin, òjò bá ṣẹ̀kẹ̀rẹ̀ má jọ.
Bẹ́ẹ̀ ni ò parọ́.
Ọ̀yọ́ ọmọ òpólówó gbogbo òpólówó gbogbo àṣewọlé bá àdìjà, àṣewọlé bá ọmọ orílẹ̀ yìí kò jẹ́ ọmọ aládé láti Ọ̀yọ́ aládé.
Ọ̀kàrẹ̀ ọ̀ parọ́. Ó lè dá pọ́n ní. Mo rí ọmọ rí rẹ̀ gbà mí.
Ọ̀yọ́ kìí ṣe bí bàbá ẹni.
Ọ̀rẹ́ làwọn.
As the event drew to a close, participants were gifted books written in their indigenous languages, including The Hero's Welcome by the convener, a collection enriched with folktales and proverbs aimed at preserving cultural heritage and inspiring young readers. The celebration served as a powerful reminder that language is not just a means of communication, but a vital expression of identity, culture, and continuity for future generations.